On the news tonight, National Council of State approves Professor Amupitan as INEC chairman, as Governor Babajide Sanwo-Olu inaugurates housing units in Badagry. Plus, NTA Lagos Channel 10 holds quarterly staff meeting. A warm welcome to NTA Lagos Channel 10 News at 7. I am Musa Tolia. The National Council of State has unanimously approved the nomination of Professor Joash Ojo Amupitan, SAN, as the new chairman of the Independent National Electoral Commission, INEC. President Bola Tinubu presented Professor Amupitan to the council as his preferred choice to succeed Professor Mahmood Yakubu, whose tenure lasted for almost a decade in office. The president noted that Amupitan is the first nominee for the INEC top job from Kogi State and the North Central region and described him as apolitical. Council members threw their full weight behind the nomination, describing the professor as a man of character and competence. Kogi State Governor Ahmed Usman Ododo praised Amupitan's integrity and professional track record in accordance with constitutional requirements. The president will now forward his name to the Senate for confirmation. Professor Amupitan, aged 58, hails from Ayetoro, Gbede in Ijumu local government area of Kogi State. He is a distinguished professor of law at the University of Jos, where he also serves as Deputy Vice Chancellor Administration. He holds degrees from the University of Jos, including LLM and PhD, and has been active in academia since 1989. He became a senior advocate of Nigeria in 2014 and is a well-known expert in company law, evidence law, and corporate governance. Beyond his academic contributions, Professor Amupitan has served on numerous governing boards, including the Nigerian Institute of Advanced Legal Studies and the Council of Legal Education. He is also a prolific author with several notable publications in the legal field. Professor Amupitan is married with children. Lagos State Governor Babajide Sanwo-Olu says the proposed Lagos Tenancy Bill currently before the Lagos State House of Assembly is designed to protect both tenants and landlords while promoting a fair and transparent rental system across the state. The governor stated this at the inauguration of 420 modern housing units in Ajara, Badagry, the latest addition to the state's growing housing stock. Joy Ken Abapoya reports.
The newly inaugurated estate, renamed Sonny Ajose Housing Estate in honor of the late former head of service, Sonny Akinsanya Ajose, spans 18.9 hectares and consists of 35 blocks of 12 apartments each, a mix of 1, 2, and 3 bedroom semi-furnished units.
The Lagos State government did not just construct these buildings. We are about incubating new communities. We have boosted the local economy with direct and indirect jobs. We have deepening social economic growth in Ajara, Badagry and environs and beyond.
Governor Sanwo-Olu said the project, which brings the total number of housing estates delivered by his administration to 24, underscores government's commitment to improving living standards across Lagos. He disclosed that 20% of the completed homes will be reserved for members of the Medical Guild, Nigerian Union of Teachers, and civil servants, with rebates to make ownership more affordable.
In the past 6 years, like I said, we have successfully handed over 23 housing estates. We have created close to 10,000 homes. This is the be our 24th in all nooks and crannies, in all of the 5 divisions. As we near the end of our administration, our commitment is to continue to see how we close the housing gap. It remains very strong. We're still committed, and that's why we can assure you that the phase 2 of this one will start in earnest. We're also working to complete 4 additional housing estates in various parts of the city.
The governor also performed the groundbreaking for phase 2 of the project, which is expected to provide additional housing units and create more employment opportunities for artisans and professionals in the construction sector. In Lagos, Joy Ken Abakpoya, NTA News.
Staying with the Lagos State government activities, Governor Babajide Sanwo-Olu has reaffirmed his administration's commitment to promoting occupational safety and health, describing it as a key driver of economic growth and national development. The governor was speaking at the third Lagos State Occupational Safety and Health Conference held in Lagos. Again, Joy Ken Abapoya reports.
Tagged Occupational Safety and Health as a Catalyst for Nation Building, the event forms part of Lagos State's ongoing efforts to institutionalize workplace safety as a professional career path rather than an ad hoc responsibility. Governor Babajide Sanwo-Olu reaffirmed his administration's commitment to investing in policies and technologies that safeguard lives and promote a culture of safety across all sectors. He disclosed that over 12,000 facilities have been registered under the state's safety platform and commended the Lagos State Safety Commission for its role in reducing workplace incidents across key sectors.
We have also pioneered the signing today, which we've seen, the first Lagos Safety Policy, a document that continues to guide our strategies, it continues to strengthen our accountability, and continues to demonstrate government's unwavering commitment to protecting life and property.
Together, we constitute a robust safety architecture designed to prevent accidents, swift response to emergencies, protections of life and properties, all in a bid to ensure that Lagos remains.
Minister of State for Labor and Employment, Nkiruka Onyejeocha, applauded Lagos for taking the lead in occupational safety and revealed that the federal government will soon declare a state of emergency on workplace safety under the Renewed Hope agenda.
In addition, we are equipping workers, particularly the younger generation entering the workforce, with the knowledge and skills that safeguard their well-being and enhance their prospects in a modern economy.
The conference also featured the launch of the Safety First campaign and the Occupational Safety Cadre, as well as the signing of a Memorandum of Understanding between the Lagos State Safety Commission and the Bank of Industry to promote workplace safety. In Lagos, Joy Ken Abapoya, NTA News.
It was another moment of celebration for staffers of NTA Lagos Channel 10 as they celebrate one of their colleagues born in the month of October. Aisha Abdulrazak reports that the program also featured the recognition of the best staff of the month of September.
For Celestina Chinyere, the only celebrant for the month of October, it was a moment of thanksgiving and appreciation to the management and staff of NTA for celebrating her. The celebrant described the event as a refreshing break from work and a reminder that NTA 10 is not just a workplace, but a family.
It motivates me to do more, to do my job more diligently, and be up and doing. It motivates me to be up and doing.
Oyinkansola Jalade. Please put your together for.
The high point of today's celebration was the recognition of the best staff of the month, an initiative of the general manager, Modupe Oyewumi. Oyinkansola Ogundero, who was adjudged the best staff for the month of September for her dedication, team spirit and innovation, expressed gratitude for the honor done to her.
It feels surreal. I am still shocked about it. I didn't expect it when I was told, and when I saw it, I was honestly, honestly overwhelmed. And I am beyond grateful for the privilege to be chosen.
The general manager, Modupe Oyewumi, said the monthly birthday celebration is more than a tradition. It's a way to strengthen workplace unity and celebrate the people who keep the station running.
And I believe with that, the teamwork will be great, will be nice.
Amongst the staff. We are going to be seeing more of this by the special grace of God, and I believe God to give us the grace and the strength to do more, to make people around you happy. When they are happy, when they are motivated, the work will go on.
She reminded staff of the need to be more dedicated, adding that every effort counts and excellence will always be celebrated.
You're still watching NTA Lagos Channel 10 News at 7. More reports after this time up. Stay with us.
Do you need hotel service that runs hospitality business as real business? Then look no further, because Suru Express Hotels is readily available to meet your hotel accommodation needs in a cozy and serene atmosphere. Courtesy and care greet your arrival at our front desk while you're checking out our various rooms, suites, deluxe, standard and express gold, all fitted for purpose you desire. Healthy nutrition is also a top priority at our tastefully organized restaurants in Suru Express Hotels. With our ultra-modern gymnasium, maintaining your fitness is guaranteed in a conducive atmosphere. To unwind and reduce stress, our world-class standard swimming pool and game centers are always available. We are strategically located in Surulere, Ikeja GRA, Ikorodu to provide unparalleled hospitality and free parking and top-notch security. A choice of any Suru Express hotel is a choice made with wisdom.
Welcome to a world of classical packaging at Shanghai. Our safe and hygiene dustbin ranging from the small closet bin sizes to large rollable industrial and community bin sizes. Decked with perfect functioning pedals, our paint containers are carefully prepared for their global journey, always prioritizing your safety every step of the way. Our array of various tamper event plastic paint containers are the industry's #1, making them the most sought after choice. Proudly Nigeria.
Glad to know that you're still staying tuned to NTA Lagos Channel 10 News at 7. In the words of renowned management expert Peter Drucker, the greatest danger in times of turbulence is not the turbulence, it is to act with yesterday's logic. And so for the management and staff of NTA Lagos Channel 10, the just concluded quarterly meeting wasn't just a review session. It was a reaffirmation of teamwork, growth, and renewed commitment to excellence. We present you the details.
Atmosphere of reflection and renewed energy as management and staff of NTA Lagos Channel 10 gathered for the final quarterly meeting of the year. The general manager, Modupe Oyewumi, described the meeting as part of the station's effort to strengthen unity and foster a family-like relationship among staff members.
Consistency. And like I said, it's a family meeting. Please, if you have any question, be noting it down. Any suggestion that will make us to improve more, please be noting it down, because I will ask at the end of this talk. I believe some of us want this to continue. And I want to encourage us that please do your own bits at the right time.
Heads of departments also took turns to present reports on achievements recorded in the last quarter and projections for the next, highlighting new strategies to enhance creativity and productivity.
Admin have been able to keep the station tidy vis-a-vis release of funding. And thanks to the pushing of the general manager, some things we took for granted in the past, she came in and said, no, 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 and admin has upped their work.
God really bless us with a lot of people. I appreciate the efforts of all the HOD because we cannot do it alone.
Program department, they have been very good, friends. Then with marketing, I thank other people too. If for engineering, you need to thank us very well.
My special thanks go to my people in my unit. They have been doing very well.
I value your commitment, and like you used to say that I value your commitment.
I think we need to do more revenue generation for the station.
The introduction of the Best Staff Award initiative by the General Manager has further motivated staff across the station. It is worthy of note to note that the maiden edition of the award was received by a member of the news department. We sincerely appreciate the GM for this initiative.
Started off our online transmission, our social media transmission right now is very strong, and many thanks to the general manager.
Some staff members who spoke at the event appreciated the management for its open-door policy and recent achievements that have projected the station's image and influence.
To appreciate the GM for changing the narrative since the resumption of the office.
One thing I know is, if you want to move, if you take a step forward, it's positive. If you're going for 1,000 miles and you take a step forward, it's a positive step.
As the meeting came to a close, the mood was one of gratitude, hope, and renewed determination to make the next quarter even more remarkable. In Lagos, Nafisa Mohammed, NTA News.
President Bola Ahmed Tinubu has expressed deep sorrow over the passing of renowned broadcaster, corporate leader, and elder statesman, Dr. Christopher Kolade. In a statement from the State House, the president described Dr. Kolade as an inimitable figure and one of Nigeria's intellectual treasures, whose impact on the nation's development is both historic and enduring. Late Dr. Kolade, who passed away at the age of 92, was celebrated for his immense contribution to corporate governance and human capital development. May the soul of the departed rest in peace. And that's our package on NTA Lagos Channel 10 News at 7. That's the English version. Stand by now as Ololade will take us through the Yoruba version of the NTA Lagos Channel 10 News at 7. Many thanks for watching. Good evening.
Ẹ káalẹ́, àsìkò iṣẹ́ àtòwúrọ̀. Ìròyìn ló ń dé sí ojú móhùnmáwòrán yín láti lè ṣe amóhùnmáwòrán ìjọba àpapọ̀ ìkànnì kẹwàá. Lọ́ládé Álímì Ẹ̀ṣọ́ oníròyìn yín. Ìpàdé ìgbìmọ̀ àwọn bàbá àṣàlẹ̀ orílẹ̀-èdè yìí ti panupọ̀ fọwọ́ sí orúkọ ọ̀jọ̀gbọ́n Joash Òjó Amupitan, àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò, gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè INEC. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣàfihàn ọ̀jọ̀gbọ́n Amupitan fún àwọn ọmọ ìgbìmọ̀ náà gẹ́gẹ́ bí àyànfẹ́ tí inú dùn sí láti gba ipò lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu tí sáà rẹ̀ wá sópin ní oṣù kẹwàá ọdún 2025 lẹ́yìn tó ti wà ní ipò náà fún ọdún 10 gbáko. Ààrẹ wòye pé Amupitan ni ẹni àkọ́kọ́ tí wọn yóò yàn sípò alága àjọ INEC láti ìpínlẹ̀ Kogi tó wà ní àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè yìí. Ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí kì í ṣe olóṣèlú. Àwọn ọmọ ìgbìmọ̀ náà ló fi àtìlẹ́yìn wọn hàn sí ìyànsípò náà, ẹni tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí igi tòótọ́. Gómìnà ìpínlẹ̀ Kogi Ahmed Usman Ododo gbóríyìn fún Amupitan gẹ́gẹ́ bí ẹni tó ní orúkọ rere àti akọ́ṣẹ́mọṣẹ́ tó ní àkọọ́lẹ̀ tó dára. Ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè yìí, ààrẹ yóò fi orúkọ náà ránṣẹ́ sílé aṣòfin àgbà fún fífi òǹtẹ̀ lù ú. Ọ̀jọ̀gbọ́n Amupitan jẹ́ ọmọ ọdún 68. Ó wá láti Ayétòrò Gbẹ̀dẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìjìmọ̀ tó wà ní ìpínlẹ̀ Kogi. Ó jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ìmọ̀ òfin ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì Jọ́ọ̀sì, tó sì tún jẹ́ igbákejì gíwá ní ẹ̀ka ìṣàkóso ilé ẹ̀kọ́ náà. Ó kẹ́kọ̀ọ́ gboyè àkọ́kọ́ ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì Jọ́ọ̀sì, ó sì gba oyè ọ̀mọ̀wé nípa òfin nílé ìwé náà. Ó sì jẹ́ olùkọ́ni láti ọdún 1989. Ó gba oyè àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò ní ọdún 2014.
Ó sì jẹ́ gbajúmọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ nípa òfin tó sì ṣe ìṣàkóso àwọn ilé-iṣẹ́ mìíràn. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti ṣàpèjúwe àbádòfin lórí ilé yíyágbé tó wà ní iwájú Ilé Aṣòfin ìpínlẹ̀ Èkó láti dáàbò bo ẹ̀tọ́ ayálégbé àti àwọn onílé ní ìpínlẹ̀ Èkó. Gómìnà ṣàlàyé ọ̀rọ̀ yìí níbi ìkójáde ìwé ìgbàlódé tí ìjọba kọ sí Àjàrà Badagry, èyí tí í ṣe àkọ́tún irú rẹ̀. Joy Ken Abakoya jábọ̀ ìròyìn pé ilé ìgbé tuntun tí ìjọba ṣẹ̀ṣẹ̀ ṣí, èyí tí wọ́n sọ ní orúkọ Sanni Àjọṣe láti bu ọlá fún olóògbé Sanni Akínsànyà Àjọṣe, èyí tó dín díẹ̀ ní éékà 19 tó ní ilé alákọ̀ọ́pọ̀ 35, oníbùgbé 12, oníyàrá kan, yàrá méjì àti oníyàrá mẹ́ta. Gómìnà Sanwó-Olú ṣàlàyé pé iṣẹ́ kíkọ́ ilé náà tó jẹ́ àpapọ̀ ilé tí ìṣàkóso ìjọba rẹ̀ ti kọ́ di 24, èyí tó ń ṣàfihàn ìtara tí ìjọba ní sí mímú ìgbé ayé rọrùn jákèjádò ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé pé ìdá 20 nínú ilé náà ni wọn yóò fún àwọn ọmọ ẹgbẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó, àwọn ẹgbẹ́ olùkọ́ni àti àwọn òṣìṣẹ́ ọba pẹ̀lú ọ̀nà ìrọ̀rùn láti san owó náà. Bákan náà ni gómìnà ṣe ayẹyẹ fífi ìpìlẹ̀ abala kejì àkànṣe kíkọ́ ilé náà, èyí tí ìrètí wà pé yóò ṣe àfikún ilégbèé àti ìpèsè iṣẹ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní ẹ̀ka ilé kíkọ́. Gẹ́gẹ́ bí ìlúmọ̀ọ́ká onímọ̀ nípa ìṣàkóso Peter Drucker sọ wípé ewu tó burú lákòókò tí rúgúdù bá ń bẹ́ sílẹ̀ àbí tó bá ń wáyé ni kò ní ṣe pẹ̀lú rúgúdù fúnra rẹ̀, ṣùgbọ́n lílo ọgbọ́n àtẹ̀yìnwá. Ní ti àwọn adarí àti òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àpapọ̀ ìkànnì kẹwàá, ìpàdé ẹlẹ́ẹ̀kẹrin lóṣù mẹ́ta ló wáyé fún. Àgbéyẹ̀wò sáà nìkan, ó jẹ́ ọ̀nà láti ṣe ìfimúnlẹ̀ ìṣọ̀kan, ìlọsíwájú àti ìsọdọ̀tun ìtara láti ṣe àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ní jábọ̀ pé ó ṣe àkókò ìsọdọ̀tun agbára gẹ́gẹ́ bí àwọn alákòóso àti òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán tó ń ṣe ìpàdé ọ̀hún. Gíwá iléeṣẹ́ náà Modúpẹ́ Oyèwùmí ṣàpèjúwe ìpàdé náà gẹ́gẹ́ bí ara ìsapá iléeṣẹ́ náà láti fìdí ìṣọ̀kan múlẹ̀ láti rí i pé àwọn òṣìṣẹ́ náà ń ṣiṣẹ́ ní ìrẹ́pọ̀ bíi mọ̀lẹ́bí kan ṣoṣo. Ó tẹnumọ́ pé àgbájọwọ́ àti fífi ìmọ̀ ṣọ̀kan nìkan ní kọ́kọ́rọ́ tó wà fún iléeṣẹ́ náà fún ìlọsíwájú. Ó wá gbóríyìn fún ẹ̀ka kọ̀ọ̀kan fún iṣẹ́ àṣekára àti ìfarajìn. Gíwá iléeṣẹ́ náà wòye pé àwọn àyípadà rere tó ń wáyé ní iléeṣẹ́ náà àti àwọn ètò tó ń gbé jáde fi gbé ọ̀tun. Ó wá ṣe àfihàn àwọn akitiyan àjọṣepọ̀ lórí tolórí tẹlẹ́mù. Tó eré wa kò ní jù báyìí lọ fún ti àṣálẹ́ tòní. Ẹ jẹ́ ká pàdé Jésù tó Moses ní èdè Ògùn. Orúkọ tèmi ò yípadà, Lọ́ládé Álímì Ẹ̀ṣọ́ sọ fún yín pé ó dàárọ̀, ká sùn rẹ̀.
Mi ma kudo to ido mi kudo wo jaibo kwa boto le yisto NTA Jesu ton Moses well nino lele to gigome o ayisisi o yeme eyin o tonugan tọ́lẹ̀ tán wẹ̀ kó kẹ́ alọ yìí o mẹ̀mẹ̀ sunu èyí ló di Amupitan èyí o mẹ̀ èyí o wẹ̀ òdọ̀tọ̀ dàó tàyídì mẹ̀ náà jẹ̀ nùkan tó dín tàyídì nùkan tó náà kò blagbẹ́tọ̀ wẹ́ INEC tán wọ́n bẹ̀ jẹ́ ọ̀tẹ̀mẹ̀ gbọ̀ngòdò náà Mahmood Yakubu èkó náà ọ̀tẹ̀lọ́mẹ̀ náà xɔe awo tó dín Amupitan yín wẹ̀ òdọ̀tọ̀ dàó ɖe èyí kẹ́ alọ yìí dógbà sogbogadali dọ̀ yín mɛ èyí kogi matẹ̀tọ̀ títà mọ̀nkọ̀tàn ìnájẹ ọ̀tẹ̀lọ́mẹ̀ tó Togo Nàìjíríà tọ́mẹ̀. Àwọn olí matẹ̀ gan Babájídé Sanwó-Olú wọ́n ẹ̀kọ́ hùnú sọ̀họ̀ gbàdúgbọ̀ èyí òxue gbàdúgbọ̀ tán tí tó gbàgì tó mẹ́ tó yọyọ́mẹ̀ wẹ́ kò hùn xɔlɔ Na do ɖike mɔ ɖɔ o xɔ hi o nɔtɛn tí na gbɛtɔ lɛ to awɔnlin ma tɛmɛ o nɔtɛn lɔ he yi dodo o yin kɔ o mɛ yi o nukɔtɔ da yi to azɔnxɔe awɔnlin ma tɛtɔ mɛ bɔtɔ yi o gba gidigidi ɛnɛ Sani Atsɔsɛ wọ́n yóò ɖe yegba do fli o mɛ lɔ eko yi o nukɔtɔ dawo ɖe e dodo yɛ yi go na o mɛ lɔ eko ba yi mati tɔ to din sɔsɔ mi tɔ jɔ kɛnɛ ba kpɔ ya enu wa lɔtɛ ɛgɔ dɔ mɛtɛ gã do ya dɔ xɔlɔ mɔnkɔtɔ wɔ yi ko nukun ɛnɛtɔ o gã ɖo mi tɔ ko gba to madɛ mɛ. Lálẹ́ kẹ́ mọ̀ náà àwùyá òyìnbó yẹn azɔn si mi tɔ to azɔn mi tɔ to NTA Channel 10 o nukɔtɔ azɔn ƒe lɔtɔ to di wɛ ko yɔ de ba yi o kple natɔ mɔ dɔ ye kpɔn o de ye ko wɔ azɔn ɖo to azɔn ƒe file tɔ to sun atɔn ɖi do godo mɔ kɛɖɛ na zɔ ti ke mɔ dɔ de lɛ na yi ɖo to sun atɔn egbɔn godo to ƒe mɛ eyi de ye dɔ ƒo to edzi mɛ ye nukɔtɔ azɔn ƒe lɔtɔ mɔ dukpɛ ye wu mi do ya dɔ titɔ lɔ eko ese do ayi ti ne tɔ di ke mɔ dɔ azɔn si lɛ dɔ xɔ do kpɔ bɔtɔ di ke mɔ dɔ ye wɔ azɔn natɔ di ke azɔn ƒe mi tɔ to NTA Channel 10 zindonu kan e ha fɔ to file to gbedza na lɔkadze sɔ to kunɔ si nkɔmɛ ekudo tɔ di dɛ o.